TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹni ayé kan, ẹ ké sí ẹ pé kó ṣayé re, torí ìwògbè láyé kò gbọdọ̀ fọ́. Ẹni ayé kan, ẹ tètè wí fóun náà pé kó tètè máyé kó ṣe dáadáa, torí pé ilẹ̀kẹ̀ láyé kò gbọdọ̀ já. Ẹ̀nàyé tó wá kàn, ẹ ké sí òun náà, ẹ bá a sọ̀rọ̀, ẹ pé kó ṣe ayé re, torí pé ògiri àlàpà láyé kò gbọdọ̀ wó, a sì mọ̀gbà tí yóò wó o. Ń bó bá wó, ó túmọ̀ sí wípé nǹkan kan ti lọ bọ ògiri àlàpà níbi tó lọ rèé dúró sí. Ẹ bàbá sì ṣe jẹ́jẹ́, ó ṣeé ṣe kó padà wò ó. Bó bá sì wò ó ńkọ́, ẹni ò ṣe jẹ́jẹ́, ó ń tọ̀ òun yóò padà gé ìka àbámọ̀ jẹ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ nígbà tí láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀, òní gangan lọ́jọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ táwa yìí. Àdúrà kan lèmi wá ní fún yín. Ẹ wò ó, bàbá tí ń lọ, bàbá tí ṣe ń bọ̀, ọwọ́ Ọlọ́run náà ni yóò máa wà. Bàbá ń lọ, bàbá ń bọ̀, a ó máa mú wọlé, a sì máa lọ láyọ̀ àtàlàáfíà, a sì tún máa bọ̀ láyọ̀ àtàlàáfíà o. Wàhálà, ìdààmú ò ní kọ̀ọ̀kan ọ̀dọ̀ wa o. Ẹ ṣàmì, ẹ gbẹ́tọ̀ ẹ̀mí. Ó yá, láàárọ̀ tòní, Sọ́ní Sodiq Abiodun SSA lórí afẹ́fẹ́, bàbá yùnkẹ́yùnkẹ́yìn náà rèé, mú wà pẹ̀lú yín láàárọ̀ yìí o. Ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ sí ní gbádùn àwọn kókó èyí tí ń bẹ nínú ìwé láàárọ̀ tòní. Ẹ tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram ńkọ́ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ tòní. Àkọ́kọ́ èyí tí ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní ló pé ilé ẹjọ́ èyí tí ń bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n mà ti rán Ike Ekweremadu tòun ti aya rẹ̀ Beatrice Ekweremadu pẹ̀lú dókítà wọn o. Wọ́n pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ó yá, ọgbà ẹ̀wọ̀n yá, ẹ lọ́ọ̀rẹ́ máa jẹ̀wà níbẹ̀, ẹ lọ́ọ̀rẹ́ máa mumi níbẹ̀ o. Ọgbà ẹ̀wọ̀n èyí tí ó tó bí ọdún 10 gbáko lọ́mọ àwọn fún Ike Ekweremadu, dókítà rẹ̀, kódà wọ́n tún fún aya rẹ̀ náà lẹ́wọ̀n, àmọ́ tí ẹ̀ tún ṣẹpẹrẹ gbogbo ẹ̀ là ń bọ̀ wá fún yìí o láàárọ̀ tòní. Bákan náà, lórí ọ̀rọ̀ Ike Ekweremadu, ọmọ rẹ̀ máa ti sọ̀rọ̀, ó pé ó dùn mí jọjọ wípé èmi yìí náà ni mo padà rán bàbá mi tòun ti màmá mi lọ sọ́gbà ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ tèmi. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ ó mọ̀ láàárọ̀ tòní ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Ike Ekweremadu. Bákan náà, wọ́n pé Reno Omokri, ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà máa ti sọ̀rọ̀ lórí ṣíṣe fàyàwọ́ ọmọ Nàìjíríà kan lọ sí orílẹ̀-èdè ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì láti lọ́ọ́ rí yọ kíndìnrín rẹ̀ níbẹ̀, níbi tí wọ́n ti padà sọ wípé Ike Ekweremadu, ó yá, ọgbà ẹ̀wọ̀n ó yá. Ó máa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ fáláṣẹ Muhammadu Buhari, ó pé bàbá ẹ bẹ̀bẹ̀, ẹ bá Ike Ekweremadu bẹ ọba Charles ẹlẹ́ẹ̀kẹta o, bóyá ó tiẹ̀ ṣeé ṣe kọ́ fílẹ̀, kọ́ dáríjì, kọ́ sì jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ìyẹn ń bọ̀ láàárọ̀ tòní. Ń bákan náà, lórí ọ̀rọ̀ Ike Ekweremadu yìí náà ni Ọmọdékùnrin èyí tí ọ̀rọ̀ rẹ̀ gbé Ike Ekweremadu lọ sọ́gbà ẹ̀wọ̀n, òun náà máa ti sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ ṣàánú mi o, mo ò fẹ́ padà lọ sórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ìka èèyàn ló pọ̀ ńbẹ̀ pátápátá. Bí n bá débẹ̀, wọ́n á fọwọ́ òfin mú mi tàbí kẹ̀ kọ́ padà gbẹ̀mí lẹ́nu mi. Mi ò tí ì fẹ́ kú bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Mo fẹ́ dàgbà ń dàgbà, mo fẹ́ ṣiṣẹ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹ má jẹ́ ń padà mọ́ sórílẹ̀‐èdè Nàìjíríà. Bí n bá padà, wọ́n á pa mí tàbí kọ́ gbẹ̀mí lẹ́nu mi. Gbogbo ẹ̀ ìyẹn ń bọ̀ láàárọ̀ tòní ń bọ̀ ti ṣe kọ́. Ìmí ètò tún bẹ́ńbí láàárọ̀ yìí, òun náà tún sọ̀rọ̀. Ó pé àwọn ọmọ Nàìjíríà ìpín kejì wọ́n mà ti balẹ̀, èyí tí wọ́n ń gbé ní orílẹ̀-èdè Sudan, àmọ́ tó ń kàwé níbẹ̀, àmọ́ látàrí ogun wọ́n mà ti sá jìnnìjìnnì lọ sí orílẹ̀-èdè Egypt, má padà bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pé wọ́n ti balẹ̀ gùdẹ̀ báyìí sí orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn ọmọ Nàìjíríà ìpín kejì balẹ̀ gùdẹ̀, wọ́n sá sálà látàrí ogun tí ń jẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan. Ìmí tó tún jẹyọ ń bí láàárọ̀ tòní ló pé ẹni tó jẹ́ ọmọ òye sípò gómìnà ní ìpínlẹ̀ Kogi láti ẹgbẹ́ òṣèlú PDP, Dino Melaye, ó mà ti nawọ́ ń tọ̀hún sókè o. Tani gan? Wọ́n pé ó farawọ́ arábìnrin kan sókè, èyí tí yóò jẹ́ igbákejì rẹ̀ nígbà tó bá di gómìnà ìpínlẹ̀ Kogi, èyí Honourable Abibat Dean. Ẹ ó gbọ́ dáadáa bó ti ṣe wáyé, bó ti ṣe lọ, ń bẹ nínú ìwé leadership á láǹfààní láti kà á fún yín dáadáa. Ẹ wò ó, ẹ ti ń di àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ògùn, kódà ẹ̀ ń dòrú mú wa pátápátá. Tá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn wo ló ń sọ̀rọ̀ yìí fún? Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló máa ń sọ̀rọ̀ láàárọ̀ yìí fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wípé ìwà tẹ́ ń wò ó ti dìwà àwọn agbésùmọ̀mí, ìwà yín ó ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn, ẹ̀ ń dòrú mú wa. Ẹ wò ó, mo ṣetán, mo fọwọ́ sọ̀yà láti gbógun tì yín, mi ò ní fàyè sílẹ̀ fún yín kẹ́bẹ̀ sí ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn ará ìpínlẹ̀ Ògùn. Gbogbo ẹ̀ ń bẹ láàárọ̀ yìí nínú ìròyìn, ẹ ò láǹfààní láti mọ kúlẹ̀ kúlẹ̀ bó ti ṣe wáyé. Bákan náà, lórí lílu jìbìtì owó tòlùtòlù, ìyẹn bílíọ̀nù 2.1 náírà, wọ́n pe ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n máa ti sọ̀rọ̀. Wọ́n pe wò ó, ìwọ Mìnà, wò ó, máma dára ẹ̀ láàmú. Ohun tó yẹ kó wà lọ́kàn rẹ̀ ni wípé ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ fún ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ pé kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n, máa wulẹ̀ ronú pé o fẹ́ yiri ẹ̀ padà. Wò ó, máa tẹ̀wájú, máa lọ sọ́gbà ẹ̀wọ̀n. Sórí ìgbẹ́jọ́ tó gbé kalẹ̀ yìí, wọ́n tẹ̀ lófin, kódà wọn yí òfin ṣubú. Wò ó, orílẹ̀-èdè Nàìjíríà táwa yìí, àwọn adájọ́ wọ́n ń tẹ̀ lófin ni. Ọ̀rọ̀ yìí jáde láàárọ̀ tòní, ẹ ò láǹfààní láti gbọ́ lóní kúlẹ̀kúlẹ̀. Ìmí tó tún bẹ́ńbí láàárọ̀ tòní, òun náà tún sọ̀rọ̀. Ó pé iléeṣẹ́ ọlọ́pàá wọn mà ti náwó gan àwọn ọmọ kan, èyí tó pé ìkan tiẹ̀ pa màmá rẹ̀, ìkejì tún pa bàbá rẹ̀. Kọ́lọ́n wá ṣàánú wa ni. Wọ́n pé iná tún ṣẹ́yọ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn lọ́jà Alábà lánàá lánàá. Gbogbo ẹ̀ là ń mú bọ̀, là ń kó bọ̀ wà fún yín láàárọ̀ yìí. Ẹ ò láǹfààní láti jẹ gbádùn ẹ̀ dáadáa. Ẹ já lọ sókè lọ́nà ká lọ pé pẹ̀lú ohun tá à ń tà. Bàbá lọ bàbá bọ̀, ẹ ò láǹfààní láti gbọ́ròyìn dáadáa lẹ́kùnrẹ́rẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀.
Káàbọ̀ padà. Ó yá, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ibi gan la fi ti ń dàbí ọdún, bẹ́ẹ̀ sì rèé láti rọ̀ bí ọ̀wẹ́. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú láàárọ̀ tòní. Ń bá òun ṣe wáyé láàárọ̀ yìí níbẹ̀ lẹ́ẹ̀tì láǹfààní láti máa jẹ̀ gbádùn ìkọ́. Àkọ́kọ́ ìròyìn tí ń bẹ̀ ń bí láàárọ̀ yìí ló máa ń sọ̀rọ̀ tó pé lórí ọ̀rọ̀ ṣíṣe fàyàwọ́ ọmọlọ́mọ lọ́rẹ̀ẹ́ gbìyànjú àti yọ kíndìnrín kúrò lára rẹ̀. Ilé ẹjọ́ wọ́n mà ti dájú pa lánàá lánàá, kódà wọ́n bínú tán ló bá pé ìwọ Ike Ekweremadu, ó yá, ẹ̀wọ̀n ọdún 10 ó ti yá o. Ilé ẹjọ́ èyí tó fìdí kalẹ̀ sí ìlú London nílẹ̀ Gẹ̀ẹ́sì lánàá lánàá lọ pé kẹ́ni tó jẹ́ igbákejì àwọn aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà Ike Ekweremadu kó tètè máa lọ sí ọgbà ẹ̀wọ̀n náà fún látàrí pé kíni ìwà tó wù tó lòdì sí òfin pátápátá. Ilé ẹjọ́ èyí tó fìdí kalẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lánàá lánàá lọ́mà ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà igbákejì àwọn adarí àwọn aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó tètè máa lọ sí ọ̀wọ̀n fún odidi ọdún 9 gbáko pẹ̀lú oṣù 8 péré. Wọ́n pé yàtọ̀ sí Ike Ekweremadu, aya rẹ̀ ìyẹn náà Beatrice Ekweremadu kóun náà tẹ̀wájú lọ́rẹ̀ẹ́ lu ẹ̀wọ̀n ọdún 4 tóun tó oṣù 6 gbáko. Ṣẹ̀wárí dókítà Ọ̀bẹ̀tà òun náà àfúnlẹ́wọ̀n ọdún 10 gbáko. Ṣẹ̀wárí ìwé ẹ̀rí tó ń sọ wípé òun fi ṣe gẹ́gẹ́ bí dókítà, ẹ tètè gbà lọ́wọ́ rẹ̀. Ilé ẹjọ́ lánàá lánàá níbẹ̀ ló ti sọ fún Ike Ekweremadu wípé sórí ìwà tó wù, ẹ̀sùn èyí tó fi kùn ẹ́ tó sì wá jẹ̀bi rẹ̀, ó burú jáì. Kódà wọn kì í kówó lẹ̀ wípé owó òtanràn rèé, kódà wọn kì í bẹ̀bẹ̀ lórí rẹ̀, àfi kó ń tọ̀hún kó padà jìyà rẹ̀. Ohun tó mọ̀ òun ló mọ̀ o. Àdájọ́ èyí tó gbé ìgbẹ́jọ́ kalẹ̀, Justice Johnson, ó padà sọ̀rọ̀ fún Ekweremadu lánàá. Ó pe má wulẹ̀ dára rẹ̀ láàmú, ẹjọ́ yìí tó ti wà níwájú wa yìí àti dá máa lọ sẹ́wọ̀n ọdún 9 gbáko pẹ̀lú oṣù 8 o. Sórí aya rẹ̀ àfún ní ọdún 4 gbáko pẹ̀lú oṣù 6. Àmọ́ dókítà, ìwọ tó tẹ̀lé Ekweremadu wá, tó fowó tùlùtùlù gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà, tó lọ́ọ́ rí bọ́mọ lọ́mọ wípé ó yá má bọ̀ má bọ̀, ó tún parọ́ fún lọ́ọ́ rí lo ọdún 10 gbáko lọ́gbà ẹ̀wọ̀n. Èyí pọ̀ lápọ̀jù lánàá ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹjọ́ yìí ló máa gbé kalẹ̀ lẹ́yìn ìgbà tí Ike Ekweremadu ó gbìyànjú ló bá lọ rí gbọmọlọmọ lọ sí orílẹ̀-èdè ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ló bá pé wò ó, mo ṣetán láti máa san owó tòlótòló fún ẹ, ìyẹn $180,000 níye, wípé owó yìí ló máa jẹ gbádùn rẹ̀ tó bá lè ṣiṣẹ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì. Àṣerọ́ ni Ekweremadu ń pa fọmọlọ́mọ, wọ́n fẹ́ lọ rí yọ kíndìnrín rẹ̀ kúrò, àtòun àti dókítà ẹ̀wọ̀n yá níròyìn sọ láàárọ̀ tòní. Ó yá, ẹjẹ́ ń tẹ̀wájú o, kí n lọ rí múròyìn míì lápá ọ̀dọ̀ Ike Ekweremadu náà ni. Ọmọ rẹ̀ mà ti ń sunkún, ó pé ó dùn mí jọjọ wípé ọ̀rọ̀ tèmi ló padà wí bàbá mi pẹ̀lú màmá mi lọ sọ́gbà ẹ̀wọ̀n. Sonia Ekweremadu ó mà ti fọwọ́ àbámọ̀, ó ti fi bẹnu níbẹ̀ lọ́mọ yìí bẹ̀rẹ̀ sí ní já mi lójú. Ó pé ó mà ṣe màmá onímàmá, bàbá ń bàbá tí wọ́n bí mi sáyé, kọ́kọ́ kèmí náà wá bẹ̀rẹ̀ sí ní jẹ̀ gbádùn láyé. Àṣé ìkà ni ìwà mi gbọ́ padà wá wù fún wọn. Ẹ wò ó, lẹ́yìn rẹ̀yìn àwọn méjèèjì wọ́n wá padà lọ sẹ́wọ̀n. Ẹ wò ó, ilé ẹjọ́ wọn ò tiẹ̀ wò wípé àwọn òbí mi làwọn méjèèjì, wọ́n kọ̀ sọ wọ́n sẹ́gbà ẹ̀wọ̀n ṣákálá. Èyí mà burú púpọ̀ púpọ̀. Sonia Ekweremadu ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá, ó pé ẹ wò ó, ó gbọmijé lójú mi púpọ̀ púpọ̀ wípé lórí ọ̀rọ̀ tèmi, wípé ọ̀rọ̀ kíndìnrín tí ń bá mi jà náà ló ń padà jẹ́ kí wọ́n pa lọ sọ màmá mi sọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣẹ́rí Ike Ekweremadu òun lọ́jọ́ orí ẹ̀ mà ti wà ní 60 ọdún, bẹ́ẹ̀ sì rí aya rẹ̀ ń bẹ ní ọmọ ọdún 66 ọdún bákan náà. Àmọ́ dókítà ètò Iṣẹ́ yìí tó tún tẹ̀lé wọn, òun náà wọ́n pé òun náà mà ti dàgbà, àmọ́ wọn ò fọjọ́ rẹ̀ síta o. Àmọ́ ọmọ ìyẹn tí a mọ̀ sí Sonia lọ pé òun ò ju ọmọ ọdún 25 lọ. Ẹ fẹ́ gbọ́, Sonia máa ń jàmjẹ́ lójú, ó pé ẹ wò ó, òun ò lè gbàgbé bóun bá ń rántí àkókò tó wọn òbí máa ń jọ ń jókòó, táwọn ń jẹ gbádùn, táwọn mu mílìkì, búrẹ́dì àti tíì, táwọn ń jó, táwọn ń mu oríṣiríṣi nǹkan, táwọn sì ń jẹ̀rẹsì. Àkókò yìí ló dùn jù. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, màmá òun, bàbá òun, wọn yóò lọ máa jẹ̀wà lọ́gbà ẹ̀wọ̀n. Omi ń bọ́ lójú òun rètérètè láàárọ̀ tòní. Òun lọ̀rọ̀ èyí tí Sonia tó ń sọ láàárọ̀ yìí. Ó mà ṣe o. Ọjọ́ ti tẹ̀wájú mú èmi tó tún kàn láàárọ̀ yìí. Ẹ wò ó, ìkúnlẹ̀ abiyamọ màlẹ́ máa ń sọ wọ́n wípé ṣe rí ọmọdékùnrin èyí tó padà ṣokùnfà kó jẹ́ wípé wọ́n padà dájọ́ ẹ̀wọ̀n fún Ike Ekweremadu, igbákejì adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ náà David Nwamini ó ti sọ̀rọ̀, ẹ má dá mi padà sórílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wọ́n máa fọ́ padà fọwọ́ òfin mú mi tàbí kọ́ padà gbẹ̀mí mi ni. Ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ rí yẹn, èyí tẹ́ ẹ ń wò yẹn, wọ́n burú ń bẹ̀ púpọ̀ púpọ̀, ìka ènìyàn ló pọ̀ ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n dàbí aláǹgbá èyí tí ó dakùn délẹ̀, àmọ́ àpadà mọ̀ èyí tínú ẹ̀wọ̀ David ó pòwe níwájú ilé ẹjọ́ lánàá lánàá lákòókò tó ń sọ fún wọn wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti gbé ìdájọ́ kalẹ̀ tán, ẹ ṣáà rí wípé èmi David Nwamani mi ò padà lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kó gbẹ̀mí mi tàbí kó dẹ́mi mi légbodò, bọ́ọ̀ bá tiẹ̀ gbẹ̀mí lẹ́nu mi. Ṣẹ̀rí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ní káwọn ọlọ́pàá kọ́ lọ rèé gbé mi wá. Ìkà ènìyàn pọ̀ púpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè fọkàn tán rárá. Ṣẹ̀rí orílẹ̀-èdè Nàìjíríà, mi ò tiẹ̀ fẹ́ kọ́ pé wọ́n máa fún mi lówó kan gbà, owó gbà má bínú, èmi ò fẹ́ o, ẹ jẹ́ ń dúró sórílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ máa gbá bọ́ọ̀lù, kémi náà máa ta kàngbọ̀n lórí pápá, tàbí kẹ̀ kí n máa wáṣẹ́ kan kí n ṣe. Kódà ó wù mí láti kàwé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ń bí, ẹ jọ̀wọ́ ẹ ṣáàfin ńlẹ̀ o sílẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ má dá ń padà. Òun lọ̀rọ̀ tí David sọ láàárọ̀ tòní. Ìyókù ń bẹ nínú ìwé Daily Post èyí tó fi léde láàárọ̀ yìí o. Ó yá, ẹjẹ́ ń tún tẹ̀wájú. Aláṣẹ Muhammadu Buhari ó sì lu agbára rẹ̀ láti bẹ ọba Charles ẹlẹ́ẹ̀kẹta, òkú ti wà nílẹ̀ Gẹ̀ẹ́sì, gbìyànjú láti bá ọba Charles ẹlẹ́ẹ̀kẹta sọ̀rọ̀, bó jẹ́ ọmọ àkúnlẹ̀ ni, bó jẹ́ òsì máa rá bàbà já bá sọ̀rọ̀. Aláṣẹ dìbọn náà, òun náà aláṣẹ ni, ẹ̀yin méjèèjì ẹjọ́jọ́ fi kùn lukùn. Rẹ́nà Ọmọkiri òun ló fọ̀ ìlédè láàárọ̀ tòní lébi tó ti ń sọ̀rọ̀ wípé aláṣẹ Muhammadu Buhari, bẹ́ẹ̀ bá lè bẹ̀bẹ̀ lórúkọ Ike Ekweremadu, àwọn ọmọ Nàìjíríà ò mà ní gbàgbé yín. Ń bàbá ẹgbẹ́ ìgbésẹ̀ ẹjọ́ dáríjì Ike Ekweremadu kọ́ fílẹ̀ kó máa bọ̀ nílé láyọ̀ àtàláfíà. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ti fẹ̀sùn kan Ike Ekweremadu, kódà wọ́n ti pé Ike Ekweremadu ẹ̀wọ̀n ọdún 10 ti yá, ìyàwó rẹ̀ náà ẹ̀wọ̀n ọdún 4 yá, ṣẹ́rí dókítà rẹ̀ ẹ̀wọ̀n ọdún 10 ló tún fòun náà. Wọ́n pé Ike Ekweremadu ẹ bá bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ọba Charles ẹlẹ́ẹ̀kẹta kọ́ jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀ ẹ pé kọ́ dáríjì Ike Ekweremadu, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, èèyàn gidi sì ni o. Àmọ́ bẹ́ẹ̀ bá lè ṣèyí, aláṣẹ Muhammadu Buhari àní gbàgbé yín o. Èyí gan lẹ̀bùn tẹ̀lé fún ọmọ Nàìjíríà ká lè fi dáríjì yín. Rẹ́nà Ọmọkiri òun ló máa jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún aláṣẹ tẹ́lẹ̀ rí Goodluck Ebele Jonathan. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ láàárọ̀ tòní. Rẹ́nà Ọmọkiri fìròyìn léde látòrí ìkànnì abẹ́yẹfò rẹ̀ ìyẹn Twitter. Aláṣẹ Buhari o, ẹ̀bẹ̀ ọba Charles ẹlẹ́ẹ̀kẹta kó jèbùrẹ́ kó dáríjì ẹni tó jẹ́ Ike Ekweremadu, igbákejì adarí ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyókù ń bẹ nínú ìwé Daily Post èyí tó post yẹ síta láàárọ̀ tòní. Ó yá, ẹjẹ́ tó tẹ̀wájú níbi tó ń sọ pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n ń kàwé tẹ̀ǹkàn tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Sudan wọ́n ti tẹkọ̀ létí ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè Egypt máa padà bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ti balẹ̀ gùdẹ̀ lálẹ́ àná.
Wọ́n pe àwọn ọmọ Nàìjíríà tẹ̀rí yẹn, èyí tí wọ́n ń gbìyànjú láti sá àsálà wípé ìbọn gbọ́dọ̀ bà wọ́n lẹ́sẹ̀, kò gbọ́dọ̀ bà wọ́n lápá, kódà ọpọlọ wọn gan kò gbọ́dọ̀ gbọ́ta ìbọn. Fún ìdí èyí ló bá bẹ̀rẹ̀ sí ń sá àsálà láti orílẹ̀-èdè Sudan wọ orílẹ̀-èdè Egypt. Níbẹ̀ gangan ló ti padà gbé ọkọ̀ òfurufú wípé ó yá, ilé koko ń tagbé, ẹja tètè mà lọ́lẹ̀. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n ti padà balẹ̀ sí gbogbo lọ́ balẹ̀ sí, wọ́n balẹ̀ sí pápákọ̀ òfurufú èyí tí ń bẹ lólùwà Àbújá, Nnamdi Azikiwe International Airport l'Àbújá. Ibẹ̀ gangan ló balẹ̀ sí. Wọ́n pé ogunlọ́gọ̀ wọn àwọn obìnrin wọn ló mà tó iye tó tó 128 níye, ìyẹn tá tún lè pè ní 158 níye. Ẹ wò ó, lánàá lánàá àwọn ọmọ Nàìjíríà wọ́n balẹ̀, àmọ́ ọkùnrin méjì tún lékun wọn ní ìtúbọ̀ ẹ̀kọ́ padà tó 150 níye. Ẹ wò, inú wa dùn àti gbàlejò wọn padà. Àwọn ọmọ Nàìjíríà tí ń sàsálà pé ìbọn gbọ́dọ̀ bà wọ́n, wọ́n ti padà balẹ̀ gùdẹ̀ lánàá lánàá o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ọlọ́padà fòrè léde o wípé ṣe rí 150 àwọn ọmọ Nàìjíríà níye ló ti balẹ̀ gùdẹ̀ lánàá ọjọ́ 5 oṣù 5 ọdún 23. Inú àwọn dùn, Olúwa Àbújá láti gbà wọ́n kalẹ̀. Àwọn tó jẹ́ ìpín kejì láàrin àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lórílẹ̀‐èdè Sudan, wọ́n ti padà balẹ̀ gùdẹ̀, inú wa dùn. Ẹ káàbọ̀, ẹ kú oríire, òun ni òye ń sọ láàárọ̀ tòní. Ó yá, mi ò tí ì fìròyìn mílẹ̀ o, ẹ jẹ́ ẹ tún tẹ̀wájú. Èmi ń lọ sí ìpínlẹ̀ Kogi pápápá, bẹ́ẹ̀ bá máa tẹ̀lé mi kájọ wọkọ̀ lọ síbẹ̀. Ẹ̀já lọ lè bá ẹni tó jẹ́ ọmọ òye sípò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kogi, Dino Melaye. Bàbá mà ti fawọ́ òǹtọ̀hún sókè o. Ta gangan ni bàbá fọwọ́ rẹ̀ sókè? Ẹni tí yóò jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Kogi ní àkókò tó bá bẹ̀rẹ̀ sí sọ wípé a fẹ́ dìbò, àfẹ́ wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kogi tuntun. Mọ̀ pé arábìnrin Honourable Abibat Dini owó mà ní Dino Melaye ló fọwọ́ rẹ̀ sókè lánàá lánàá wípé ẹ wò ó, inú mi dùn láti kéde rẹ̀ Abibat Dini gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì gómìnà bí bá ń wọlé sọ bí elékùrọ́ nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Kogi. Wọ́n pé ńbẹ́ bá gbàgbé, ńbẹ́ bá ti gbàgbé, ẹ jẹ́ ká wá tètè rán yín létí pé tó bá ti di ọjọ́ 11 oṣù 11 ọdún 23 tí a wà yìí, ìṣípòpadà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí ní ìpínlẹ̀ Kogi o. Wọ́n pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní yan gómìnà tuntun níbẹ̀. Ìyẹn ni wípé ìdìbò yóò tún wáyé ní ìpínlẹ̀ Kogi sí ipò gómìnà. Wọ́n pé níbẹ̀ lẹ́ni tó jẹ́ Sẹ́nẹ́tọ̀ Dino Melaye ló ti lọ rèé jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àgbààgbà nu ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n pe ilé ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Kogi, Alhaji Ibrahim Idris, tí ó gbayé mọ̀ sí Ibro, èyí tí ń bẹ nílùú Àbújá, lọ́mọ àti lọ́ọ̀rí jókòó wípé ń bàbá ẹni tó wù mí láti fà kalẹ̀ gẹ́gẹ́ bí igbákejì mi bí bàbá ìṣòro mo fẹ́ dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi, òun náà ni Abibat Dino o. Ẹ bá ń fọwọ́ sí, ẹ ṣàdúrà fún ká lè jọ wọlé sọ bí elékùrọ́. Sẹ́nẹ́tọ̀ Dino Melaye lánàá lánàá ó máa fi léde o, ó pé Abibat Dini òun gangan mo fẹ́ fi ránṣẹ́, kódà òun fẹ́ fi síta wípé òun gan ni yóò jẹ́ igbákejì mi bí n bá wọlé sọ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sì wà láàárọ̀ tòní. Gómìnà ìpínlẹ̀ Ògùn òun náà sọ̀rọ̀, ó pe àwọn ọmọ gànfẹ́, ó pe ẹ̀wá ń bí orúkọ yìí, orúkọ yìí, òun lorúkọ yín. Ohun tí gómìnà sọ ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ yìí. Bàbá tẹ̀ wájú, ẹ já lọ sókè lọ́nà afúlẹ́rọ̀gẹ̀ kúkú mọ́ ohun tá ń tà, à ń lọ, à ń bọ̀ o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ó yẹ ẹjẹ́ tó tẹ̀wájú pẹ̀lú àwọn ìròyìn tí ń bẹ ń bí láàárọ̀ tòní. Ẹjẹ́ ń tètè tẹkọ̀ létí padà láti ìpínlẹ̀ Kogi má bọ̀ wá sí ìlú ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe gómìnà Dàpọ̀ Abíọ́dún ó máa ti sọ̀rọ̀, ó pe ìṣẹ̀rẹ́ ẹ̀yìn wọ̀nyí àdẹ̀yẹmọ nìyí nìyí, kódà ẹ̀tún jẹ́ agbésùmọ̀mí ta gangan ni gómìnà ìpínlẹ̀ Ògùn máa ń báwí láàárọ̀ tòní. Láàárọ̀ yìí, gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ó bẹ̀rẹ̀ sí ní nàka àlébù, ó fọwọ́ ó fi sífìlà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ó fi ṣí dànù, ó fi ọwọ́ ó fi tẹ̀ wọ́n nímú, ó pé ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin gangan gangan mò ń bá sọ̀rọ̀, ṣẹ̀rí agbésùmọ̀mí nìyí, kódà àdẹ̀yẹmọ nìyí kò pẹ̀lú ìwàkiwà tẹ̀ ń wò òun náà ló ń tẹ̀lé yín káàkiri, ẹ tètè lọ yí padà àwọn ìwà tẹ̀ ń wò. Gómìnà ìpínlẹ̀ Ògùn ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láàrọ̀ yìí, bàbá tó fà bínú yọ ọ̀rọ̀ yìí ló máa sọ ní ààfin ọba Àkárìgbò tí ìlú tí èyí tó ń bẹ ní Ṣàgámù. Níbẹ̀ ni bàbá ti ń sọ̀rọ̀, ó pé ó dòun jọjọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn táwọn ń pè ní sí sọ́tún, àwọn pè wọ́n sósì, àwọn pa àwọn òbí wọn, àwọn pè lágìlọ́ndù, àwọn pa àwọn tó yẹ pé àwọn mọ̀ wípé wọ́n jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ, wípé ẹ bá wọn sọ̀rọ̀, ẹ pé kọ́ tọwọ́ mọ́ wọn bọ́ṣọ, síbẹ̀síbẹ̀ wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà. Wọn pé báwo bá wọn kún fún àwọn, àwọn ò sì ní gbà ńlá àbọ̀ fáwa náà. Àwa gan ọmọdé tí ò bá jẹ́ kí òbí rẹ̀ kó sùn, àwa kò ní fàyè sílẹ̀ kóun náà wá sinmi o. Ẹ fẹ́ gbòótọ́ ọ̀rọ̀, mo ṣetán láti wọ ṣòkòtò kan náà pẹ̀lú wọn, a ó bẹ̀ sí ní jà, ìjàkadì lábẹ̀ sí ní jà o. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ó mà ti bínú tán, ó pin mo ti pa láṣẹ fún àwọn ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, mo ti pa láṣẹ fún àwọn ọmọ ológun tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn wípé ó yá, ẹ gbé ìbọn yín, ẹ dìyàmára ogun, ẹ bẹ̀ sí lọ rèé jà. Ṣẹ́rí àwọn fìlàntẹ́ àwọn náà ò ní gbẹ̀yìn níbẹ̀, ẹ̀ṣọ́ra ńlá ìbòlú NSCDC wọn ò mà ní dákẹ́. Tá a bá tètè jagun yìí dọ́dọ́gbọ̀n, a gbọ́dọ̀ rẹ́yìn àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn tó yẹ pé kíni wọ́n ti padà di ọmọ agbésùmọ̀mí, wọ́n ti da agbésùmọ̀mí pátápátá sí ìpínlẹ̀ Ògùn mọ́ wa lọ́wọ́. A ò gbọ́dọ̀ dákẹ́, a ò gbọ́dọ̀ máa wò hàn, a nílò láti gbé ìgbésẹ̀. Fún ìdí èyí, mo ṣetán láti ṣe àgbékalẹ̀ ohun tó ń pè ní Joint Intervention Squad èyí tí yóò wà ní ìpínlẹ̀ Ògùn. Ṣẹ̀rí JISS yìí dandan ló jẹ́ wípé a ó mú àwọn díẹ̀ nínú àwọn ọmọ ológun, díẹ̀ nínú àwọn ọlọ́pàá, díẹ̀ nínú àjọ NSCDC, díẹ̀ nínú àwọn DSS àti díẹ̀ nínú àwọn ikọ̀ vigilante. Àwọn wọ̀nyí gan ni yóò bẹ̀rẹ̀ sí ní bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó jẹ́ ọmọlẹ́gbẹ̀ẹ́ òkùnkùn jà. Kódà a ò wá ní jókòó lásán, a ò gbé iléeṣẹ́ yìí sí ìlú Ṣàgámù. Ẹ wò ó, mo ṣetán láti wọ ọ̀yá àjà pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ti padà di agbésùmọ̀mí, tó ti padà di adẹ́yẹmọ ni. Mi ò ní jókòó, mi ò ní wòran lásán. Wọ́n dáràn lọ́wọ́ mi ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ẹpẹ́ ní sinmi ogun àbí èmi náà mi ò ní gbà á láàbọ̀ fún yín. A ó jọ wà á tán wà á kò dáadáa ta ni. Ẹ wò ó, ìyẹn ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn People's Gazette bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀. Ẹ jẹ́ tètè lọ sí ilé ẹjọ́ láàárọ̀ tòní níbi tí ilé ẹjọ́ ti ń sọ fún Maina wípé wò ó, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn èyí tí wọ́n fi kàn ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyẹn bílíọ̀nù 2.1 náírà tó pé okòmè tó wá pé kó lọ́ọ̀rẹ́ lo ìjẹ́ ìgbádùn ayé rẹ̀, ìyẹn tó tó ọdún bíi 8 lọ́gbà ẹ̀wọ̀n. Ó jẹ́ tètè tẹ̀wájú, máa lọ síbẹ̀, máa wọlé dára rẹ̀ láàmú sórí ìgbẹ́jọ́ tí wọ́n gbé kalẹ̀ ní ilé ẹjọ́ kan èyí tó wáyé ní oṣù kọkànlá ọjọ́ kẹjọ ọdún 2021, lẹ́yìn tí Justice Okon Abang tó léwájú fúngbà náà ń bàbá yẹn tó wò yẹn, wọ́n máa tẹ̀lé òfin, kódà wọ́n lo ìlànà tí ẹ̀kọ́ tẹ̀lé dáadáa. Ẹni tó jẹ́ adájọ́ lánàá tó bẹ lórí ẹjọ́ yìí, Abdulrasheed Maina, ó sọ̀rọ̀ wípé Ẹni tó jẹ́ Abdulrasheed Maina tí wọ́n fi ẹ̀sùn kàn fún nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sọ̀rọ̀ wípé ilé ẹjọ́, ẹ gbà mí láàyè, ẹ tú mí lẹ̀, ẹ jẹ́ máa lọ, ẹ bá mi wọ́gilé wípé ṣe rí ẹ̀sùn tí wọ́n fi kàn mí fẹ̀kàn tẹ́lẹ̀ tí adájọ́ Justice Okon Abang tó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2021 pé kí n máa lọ sẹ́wọ̀n ó di ọdún 8, ẹ tètè bá ń wọ́gilé. Àmọ́ níbẹ̀ ni adájọ́ èyí tí ń bẹ ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, Efreda Williams Daudu, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé má wulẹ̀ dára rẹ láàmú, gbogbo àwọn ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ yìí gbogbo ẹ̀ pátápátá ló tẹ̀ lófin, kódà ìdájọ́ torí yẹn ó tẹ̀ lófin pátápátá, má wulẹ̀ dára rẹ láàmú. Wò ó, kódà wọn ò sọ wípé wọn ò ní fún ẹ láàyè láti sọ̀rọ̀ dáadáa, kódà wọ́n fún ẹ láàyè àṣírí bẹ́ẹ̀ torí àjọ EFCC iṣẹ́ tí wọ́n làwọn náà ṣe. Wò ó, ọdún 8 yẹn náà lọ́ọ̀rí gbádùn rẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀wájú láàárọ̀ tòní. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ọwọ́ wọn mà ti tó ọmọdékùnrin kan, Ibrahim Musa, tó jẹ́ ọmọdékùnrin èyí tí ó mú ọ̀bẹ láti fi gún màmá rẹ̀ pa lágbègbè wo gan, agbègbè Rimin Kebe èyí tí ń bẹ ní Ngogo ní ìpínlẹ̀ Kano ló ti wáyé o. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Kano àwọn ọlọ́fọ̀ ìlédè látẹnu ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ wọn Abdullahi Haruna, níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé wípé ṣẹ̀rí ọwọ́ àwọn tẹ ọmọdékùnrin yìí lágbègbè Dawakin Tofa èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kano, níbẹ̀ làwọn ti mú lórí ẹ̀sùn wípé kíni ó mú ọ̀bẹ ó sì fi gún màmá rẹ̀ pa lódì ṣàkó ṣàkó. Màmá rẹ̀ bá padà jọlọ́run nípè o. Wọ́n pé ní dèdè aago 5:30 ìrọ̀lẹ́ kan ló lọ rí kí màmá rẹ̀, àmọ́ ó padà gbẹ̀mí lẹ́nu ìyá rẹ̀. Àwọn kan tí wọ́n ṣàlàyé wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé màmá rẹ̀ lóòótọ́ ni kò bá nílé, wọ́n sì pé màmá rẹ̀ fún, àmọ́ ní kí tí ìyá rẹ̀ dé ńkọ́ ló bá yọ̀bẹ ló bá fi gún màmá rẹ̀ lákòókò tí màmá rẹ̀ tiẹ̀ ń sọ pé ah, ọmọ mi káàbọ̀, inú mi dùn láti rí ẹ. Ẹ̀ ń tọ̀ òun tún ṣàlàyé wípé ẹsẹ̀kẹsẹ̀ tó rí òun ló tún fẹ́ gún òun náà lòun bá sàásálà fẹ́ máa ra òun o. Wọ́n pe ṣẹ̀rí ọmọdékùnrin yìí lẹ́gbẹ́ ó ní àrùn ọpọlọ, kódà wàhálà tí ń ṣe é fẹ̀ǹkà tẹ́lẹ̀ àwọn èèyàn mọ̀ ní o. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá wọn pé ọwọ́ àwọn ti bà á, àwọn ò fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn ará ìlú káàkiri ni. Ọjà ẹja tún tẹ̀wájú láàárọ̀ tòní. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà alákòóso fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Wugan, wọ́n pé ṣẹ́rí ọ̀gá ọlọ́pàá yìí ó ti fìdí rẹ̀ múlẹ̀ lólùwà Àbújá wípé ṣẹ́rí inú òun dùn láti ṣàlàyé fún pé ṣẹ́rí Emmanuel John èyí tí ó mú ọmọ odó láti fi ṣe kíni láti fi la bàbá rẹ̀ lórí tí bàbá rẹ̀ padà jọlọ́run nípè. Ọmọdékùnrin Emmanuel John ní ojú ọmọdún 16 lọ. Ìròyìn tẹ̀wájú wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà lólùwà Àbújá wọ́n pé inú àwọn dùn láti ṣàlàyé fún ọmọ Nàìjíríà wípé ọwọ́ àwọn ti tẹ̀ ọmọdékùnrin èyí tó gbẹ̀mí lẹ́nu bàbá rẹ̀ tí a mọ̀ sí Monday John. Wọ́n pé ṣẹ́rí Emmanuel John lọ́wọ́ bá, àmọ́ òun ló gbẹ̀mí lẹ́nu bàbá rẹ̀ ìyẹn Monday John o. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣẹ́rí Monday John àti aya rẹ̀ àwọn méjèèjì lọ́jọ́ ń jà fẹ̀ǹkọ̀ tẹ́lẹ̀. Wọ́n pé ìjà yìí ti ń wáyé láàrin àwọn méjèèjì, àmọ́ ìbínú lọ́mọ yìí fi dá sí ló fi fọwọ́ rán ìyá rẹ̀ sẹ́yìn sẹ́gbẹ̀ẹ́ kan, ló bá tètè mú ohun tó ń pè ní ọmọdó pàkó ló là mọ́ bàbá rẹ̀ lórí. Níbẹ̀ ni bàbá ti fìdí nọlẹ̀ ní bàbá padà jọlọ́run nípè ìyẹn Emmanuel John o. Wọ́n pé Emmanuel John lọ́wọ́ ti wá bàbá yìí lórí ẹ̀sùn pé ó pa bàbá rẹ̀ Monday John. Ìyẹn ni pé wọ́n ní pé ọjọ́ kejì oṣù karùn-ún ọdún tí a wà yìí òun lọ́wọ́ padà bá lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn ó. Ẹ wò ó, ó jẹ́ òye tí ń bani lọ́kàn jẹ́ pé ọmọ tún pa ń bàbá rẹ̀ lẹ́yìn tí ìkan ti kọ́ pa màmá rẹ̀ fẹ̀kọ̀ tẹ́lẹ̀. Ọlọ́run wá ṣàánú wa, má jẹ́ kó ọmọ pa wá, ọmọ yóò sùn wá o. Ẹ jẹ́ tún tẹ̀wájú. Wọn pé ṣe rí ní ìpínlẹ̀ Èkó iná ọmọ rárá ó ṣẹyọ níbẹ̀. Ọjà kan tí wọ́n ń pè ní Alaba International Market èyí tí ń bẹ ní ìlú Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó, òun mà ní iná òru mà ti ṣẹyọ níbẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ohun mílíọ̀nù mílíọ̀nù níye ló padà jóná níbẹ̀. Ohun tó padà faná yìí ẹnikẹ́ni ò tí ì mọ̀ o.
Pẹ̀lú ìròyìn tó jáde láti iléeṣẹ́ panápaná èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó lánàá lánàá, níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ṣẹ́rí iná ìlú ṣẹyọ ń bẹ́ẹ̀ sì rèé, ó jẹ́ ohun tó ń bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ o. Àwọn ìpanápaná tó ń bẹ ní agbègbè Sárì Ìgànmú Àjẹgúnlẹ̀ ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn débẹ̀ lóní tí wìtìwìtì, àwọn sì gbìyànjú tó tó tó, àmọ́ síbẹ̀ iná bà nǹkan jẹ́ èyí tó pọ̀. Ìyẹn ó ń bẹ nínú ìwé ìròyìn People's Gazette èyí tó wà lóde láàárọ̀ tòní. Ẹ wo àárọ̀ yìí, ẹja ṣe lóní fún wọn lápá bẹ́yẹn, ká tẹ̀síwájú náà, tàbálọ̀ tàbá ń bọ̀, ẹja tẹ̀síwájú pẹ̀lú ohun tó kàn.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ̀mọ̀dé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kájọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Káàbọ̀ padà orí ètò wa Ojúmọ́ Láyọ̀ náà la ṣe wà yìí. Abala tá a wà yìí láàfin máa káàdì rẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ àkọ́wọ́ ohun tó ṣẹlẹ̀ lánàá nílé ẹjọ́. Wọ́n pé lákòókò tí Ike Ekweremadu, aya rẹ̀ pẹ̀lú dókítà wọn tí wọ́n bẹ̀ ní ẹjọ́ lánàá lórí ẹ̀sùn wípé wọ́n fẹ́ ṣe wọ́n ṣe fàyàwọ́ ọmọlọ́mọ lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́nà tí ò tọ̀nà. Wọ́n sì ń gbìyànjú àti yọ kíndìnrín rẹ̀ kúrò láyé pé ọmọ ọ̀hún gan ti ẹ̀mọ̀ fẹ̀ǹtẹ̀ tẹ́lẹ̀. Wọ́n pé ìdájọ́ tó padà gbé kalẹ̀ ó ní àkọ́kọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àtúntò sórí òfin tó ní ṣe pẹ̀lú ẹrú àbí ṣíṣe òwò ẹrú nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ó túmọ̀ sí pé kí ni Ekweremadu ló fẹ́ jẹ́ pé ẹni àkọ́kọ́ tí wọ́n yóò kọ́kọ́ lo òfin yìí fún lẹ́yìn tí wọ́n ti kọ́ ṣe ẹbí àtúntò sórí òfin yìí. Kọ́lọ̀ wá ṣàánú wa ni ló fi jẹ́ pé ohun tá a máa ń ṣe lákòókò yìí ó ń bọ̀ wá nítorí bá dọ̀là. Nǹkan kan táwọn àtàwọn olóyìnbó ń pè ní kámà ó ń bọ̀ bá dọ̀là. Ìjẹ́bá pé àwọn adarí wa ti ṣe ohun tó tó sórílẹ̀-èdè Nàìjíríà, ohun tá à ń wí ìkọlàjọ màmá wí, ohun tá à ń sọ ìkọlàjọ màmá sọ, ohun tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Àwọn kan sọ̀rọ̀ wọ́n pé kí aláṣẹ Muhammadu Buhari lọ rí bẹ̀bẹ̀. Àwọn náà gbàgbé gbà táwọn wà nípò kí lóhun táwọn ṣe sórílẹ̀-èdè Nàìjíríà. Kákáyà àwọn tó ń bẹ nípò lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè ṣe iṣẹ́ ńlá yìí pé ẹjẹ́ gbé ilé ìwòsàn tó pé wọn yóò ti máa ṣe, wọ́n yóò ti máa ṣe àyípadà kíndìnrín síra wọn, a ó gbé kalẹ̀ láwọn ìjọba ìbílẹ̀ wa gbogbo. Ṣé kò bí irú ìyà tó jẹ tó ń jẹ Ike Ekweremadu yóò máa jẹ ni? Kò lè jẹ́. Dandan ni wàá rí kíndìnrín lórílẹ̀‐èdè Nàìjíríà. Wàá rẹ́ni tó wọ́n á ní pé ó dáa, mo fún ẹ, mo bùn ẹ́, bójú owó ni ẹ sàn. Àmọ́ bí tẹ́ lọ́lọ́run òfin wà, kódà wọ́n máa ní ohun tó ń pè ní líìsì kẹ́tọ́ lè gba kíndìnrín ni. Àkókò tá a wá wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wa làwọn náà wọ́n ń ketí ikú sóhun táwọn tó jẹ́ ará ìlú wọn sọ fún wọn. Àwọn kan sọ lọ bá wọn pé ilé ẹ̀kọ́, a nílò ilé ẹ̀kọ́ lọ́dọ̀ wa ń bí, yàrá táwọn ọmọ ilé ẹ̀kọ́ wa ń lò kò ju méjì lọ, bá a ṣe kó tẹ̀ wọ bá mẹ́fà. Wọ́n sọ fún mi pé ṣé àwọn ọmọ táwọn wà ń bẹ̀ ni? Àgàgà àwọn tẹ́kùn wọn lówó láwùjọ, tẹ́kùn wọn tẹ̀kí ṣolóṣèlú, wọ́n á sọ fún mi pé ṣé àwọn lọ́mọ ń bẹ̀ ni? Ẹ̀yin tẹ́ bá ń gbé láwọn àdúgbò yìí, ẹ ti gbọ́ dáadáa sétí, wọ́n á ti sọ fún yín dáadáa pé ṣé ọmọ mi wà ń bẹ̀. Ẹ má jẹ́ àwa mi ò sí ń bẹ̀, ọmọ mi ò sí ń bẹ̀ mọ́, torí ọjọ́ ọ̀la Ohun tó ń ran ilé ní ń bọ̀ wá, ẹni tó ń na àwọn kan lé ní ó ṣeé ṣe kó padà wá nà wá náà lọ́la bá a bá tètè roko mọ́ o. Wọ́n ní lọ́nà tó ń lọ lé ní tí gbanigbani ò bá dé kó wá gbanilẹ̀ lọ́wọ́ ẹ̀, kó má yẹ kí ń nà nípa nà nípa o. Ẹgbà tẹ̀rín yẹn lóòótọ́ ń dùn yàn, tó bá yá ó lè padà gbẹ̀mí lẹ́nu èèyàn. Ohun tó ń na àwọn ọmọ Nàìjíríà ń jọ sí àná lọ́jọ́ kìíní àná tó bẹ Ekweremadu sí, tó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tó jáde pé Ekweremadu ó gbowó tùlùtùlù kan yẹ kó fi ṣe nǹkan báyìí. Ẹ̀yà àkókò tá a wà yín kọ́, ẹ̀wọ̀n ọdún 9 oṣù 8, 10 náà nù, kò sí yàtọ̀. Wọ́n bá yọ mí lọ́ba yọ bí abí mẹ́rin kò ń bẹ̀ kí wọ́n bá pé bíi 10 mẹ́wọ̀n, kò sí yàtọ̀. Aya rẹ̀ ọdún 4 oṣù 8, dókítà ọdún 10 ní tiẹ̀ kò dín. Àǹfààní pé wọ́n jẹ́ bí abí olóṣèlú àbáwọn kan ti bá wọn bẹ̀bẹ̀ òun lẹ́rìí yẹn. Síbẹ̀síbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ́lọ̀ wá ṣàánú wa ni. Àárọ̀ tòní, ẹ̀yin àgbàgbọ́ yín lóye ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, tó ṣẹlẹ̀ lánàá sí àárọ̀ yìí, ẹ̀wọ̀n tó yàn tó sọ lórí ọ̀rọ̀ Ike Ekweremadu tó pé òun láyé káàdì ẹ̀ ńlẹ̀. Ẹ mú ẹ fi ṣọgbọ́n o, ẹ sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn tí ẹ kẹ́ ṣe lóore, ẹ ṣe wọ́n lóore. Ìgbà míì wà kò ń ṣẹ̀tọ́ wa láti ṣe, àmọ́ ẹ ṣe torí ọjọ́ ọ̀la, àmọ́ ohun tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la o. Ẹ ṣe tó pé èrè tẹ̀rí yẹn ló pé ìkà ò pé. Ẹ̀yin àgbàgbà yẹn lóye. Níbo lẹ fọkàn yín sí láàárọ̀ yìí? Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀. Kí lóhun tó wà lọ́kàn tí yín? Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀. Àti kàròyìn fún yín láàárọ̀ yìí lọ́kàn tí ń bá ọ̀rọ̀ ṣe lọ. Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀ lórí òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Sọ́ní Sodiq Abiodun mò ń dágbére láàárọ̀ yìí wípé ẹjẹ́ tó pàdé ó bá di ọjọ́ ajé. Bàbá yìí kẹ́yìn kẹ́yìn sọ pé ó dìgbà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.